Yóò ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run òun ló jẹ́ kí wọ́n rántí nílé Olúwa láti fún yín ní award náà. Wọ́n á gbé award náà yín lọ́wọ́ ní orúkọ ti Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run, kí ẹ máa lọ sí.
Bóyá mọ́ mi lọ́rọ̀ sọ.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi, màmá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, JP Babalọ́lá àti gbogbo àwọn committee tẹ́ ẹ rántí mi, tẹ́ ẹ rántí mi. Èmi Ìdòwú náà yára ń bọ̀. Ah, mother of Seraph ọ̀ ẹ ṣé. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn màmí pọ̀ ń bí ẹ. Ẹ rí o.
Praise the Lord.
Ayé wa, kérúbù lẹ máa ṣe. Bí àpáta ayé wa, aládùúrà lẹ máa ṣe.
Ọlọ́run àwọn baba ńlá wa, ọba tó dá ẹ sí dọjọ́ ní, Ọlọ́run tí ó jẹ́ kó sọ ẹ́ mọ́lẹ̀ máa fẹ́ gbá fún ẹ lóúnjẹ jẹ. Olóye kó nawọ́ yẹn sókè dáadáa láì kó nawọ́ yẹn sókè kiri. Pariwo wípé báwo lẹ ṣe tó Olúwa, Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ayé kò lè bá, gbogbo ọ̀run kò lè bá Olúwa, ẹ ti tóbi tó. Àwọn kan wà níbí ní àárọ̀ yìí tí ilẹ̀kùn àánú máa ṣí fún. Alágbára tó wípé òní débi ayọ̀ kí ilẹ̀ òní ó tó mọ́. Bó o bá rí àmì yẹn ṣe, áńgẹ́lì ikú yẹn kó já okùn ẹ̀mí ẹ̀ lójijì. Ó máa kúrò mi tó wà yẹn, wàá lọ bá èèyàn bíi mẹ́ta bíi mẹ́rin, wàá lọ pariwo sí wọn létí. Wàá sọ fún wọn wípé èmi ní ẹ̀rí kàn ní àárọ̀ yìí. Torí pé a yí orúkọ Jacob padà sọ di Israeli. Ìwọ tó mọ̀ pé máa fi orúkọ tuntun pè kí ilẹ̀ òní ó tó mọ́ yẹn, tó mọ̀ pé pẹ̀lú àwọn tó máa gba ìpè ayọ̀ yẹn, ó máa kúrò mi tó wà yẹn, wàá lọ bẹ́ èèyàn méjì, wàá wípé èmi ní ẹ̀rí kan láàárọ̀ yìí. Oh my God! Ó yá, wojú ẹnìkan tó dúró ti sọ wípé kí ilẹ̀ òní ó tó mọ́, kí ilẹ̀ òní ó tó mọ́, èmi ní ẹ̀rí kan. Àwọn tí ẹ̀rí kan yẹn dàṣọ́ wà ń bí. Ó máa kúrò bẹ́yẹn, wàá lọ nawọ́ sí àwọn èèyàn bíi mẹ́rin márùn-ún, wàá lọ kọrin wọn sí létí, wàá wípé ẹ máa bá mi gbé ìgbà ọpẹ́ o yẹ́yẹ́. Ó máa gbé bọ́ọ̀dì wá lọ bá wọn. Má dúró wojú ẹnì kankan, wà ní ẹ máa bá mi gbé ìgbà ọpẹ́ o. Ó yá, nítorí pé èmi lẹni táyé ti rò pé kí ni wípé kò lè dá àkàrẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúwarùn. Ó yá, sọ pé èmi lẹni táyé ti rò pé kò lè ṣoríire. Àwọn tó lọ rògbò nìkan ni kò sọ̀rọ̀ lókè. Ó yẹ sọ fún wọn, sọ pé èmi lẹni táyé tí rò pé kò lè ṣoríire. Babalọ́lá kì í ló ṣe kò sá. Ìyá rẹ̀ mọ̀ mọ́ kí ẹ kí ló ṣe kò sá. Ọmọ mi lòún Phillips. Orúkọ Jésù mo bá lẹ́jọ́ ọkọ̀ ayé mi o. Àjọ lọ Dubai lọ́dún 28 ni. Ẹ máa máa ṣe nígbà nígbà ọdún. Ìwọ lọ́mọ òkè mẹ́ta rẹ̀ ní kọ̀sà. Màmá dáre mẹ́lẹ́dì. Ẹni tó lórúkọ jù sí tètè lóore. Ẹ máa lọ́wọ́ sókè mọ́ wípé people dey ask you say. Wetin dey make you?
Bàbá ńlá bàbá tó bí mi lọ́mọ lọ. Onílé kayakayo, Ọlọ́run mọ̀ sísè orí ìmọ̀ládé, ẹ̀rí bọ̀wọ́ jẹ́ àrùdá lẹ́ka ya sàfànà sẹ̀rẹ̀bọ̀ àdàlẹ́kara. Yá mi ní fọ́tò ẹ̀mí, kí lè má rí wò lọ́jọ́jọ́. Ó yá mo lè rà lè bó sọ̀rọ̀ lára mi. Máa tọ́jú mi, Jèhófà là, èrò láàyè òṣì. Èmi kò lóògùn, èmi kò lóògùn. Àwọn yẹn sókè, ṣùgbọ́n ìwọ ni fọwọ́ ara wà ní mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi sí sí láyà. Gbogbo ibi tó bá àánú dé tó rà àánú ń bẹ̀. Bí mo bá lè rí àánú gbà láyé, kí ọdún yìí ó tó parí, kí oṣù yìí ó tó parí, kí ilẹ̀ òní ó tó mọ́, aláàánú tó máa bẹ́ẹ̀ rìnrìn àjò àwa ẹ̀rí. Ó sọ mí láláyọ̀, Jésù ti Násárẹ́tì. Ó yá ṣe bí o ti ń ṣe Ọlọ́run ayérayé. Ṣe bí o ti ń ṣe Ọlọ́run ayérayé. Torí òkìkí rẹ ni mo gbọ́ bí mo ṣe wá o. Máa jẹ́ kọ́ta yọ̀ mí o, jẹ́ ń máa yọ̀ lọ. Àwọn tó ń lọ sínú ògo kan sáré lọ dẹnìkan lọ́wọ́ mú. Wàá pariwo sínú wọn létí bí wọn lè sọ̀rọ̀. Wàá wí pé ó yá nínú ògo. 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 Ó yá gbé bọ́ọ̀dì pariwo. Ó yá nínú ògo. Ìyanu lọ̀rọ̀ rẹ̀, ó yí ayé mi padà. Orísun iye. Orísun iye. Orísun tí kì í gbẹ. Ọ̀rọ̀ Olúwa, ó ṣì jẹ́. Ó yá wo bí balógun nílé balógun lódò. Ọba, ọba, ọba sọ̀rọ̀ máyẹ̀. Ó yá gbọ́wọ́ sókè, ìrọ̀rùn lóde ìrọ̀rùn àti ìrọ̀rùn òròdò. Ṣùgbọ́n ní bàbá náà òdòdó. Ọmọ tó fi rẹ̀ wá òde. Ọba mi aṣẹ́gun mi rè. Òpó alágbára ìyá. Ọlọ́run bàbá lọ́la. Ìlà ìlà wà. Ìlà ìlà ìlà. Ọ̀gọ̀gọ̀ fún ọlọ́gọ̀ sọ̀gọ̀ ìpàrẹ́. Àjàwùrà rí